Amúni ká tó fura, òun ni ayé ń jẹ́. Kí ni mo pè é? Amúni ká tó fura ni ayé ń jẹ́. Ayé ò ní mú ẹ, wọn ò ní mú ọmọ rẹ, wọn ò ní mú ọkọ rẹ, wọn ò ní mú aya rẹ. Ayé amúni ká tó fura, orúkọ ayé nù. Èèyàn aṣọ́nimú, èèyàn aṣọ́nimú, wọn ò ní ṣọ́ mú, wọn ò ní ṣọ́ mú, wọn ò ní ṣọ́ mú. Amúni ká tó fura, òun lè èèyàn. Èèyàn ní ayé, ayé ní èèyàn. Èèyàn ló ń dára nínú ayé tí ayé fi ń yé sí èèyàn lára. Kékeré sọ fún Àríkẹ́ kó pè ya bàbá pé mo wà lórí live, kọ́ yóò disturb message. Are you getting it? Ayé ò ní mú ọ. Ayé amúnika tó fura, ayé amúnika tó fura. Ọ̀rọ̀ mi nídìí tó fi jáde bẹ́ẹ̀ o, ó nídìí tí mo ṣe tẹnumọ́ fún ẹ bẹ́ẹ̀ o, nítorí mo fẹ́ kó o mú nǹkan kan dání níbẹ̀ ni. Ayé amúnika tó fura, wọn ò ní rí ọ mú, wọn ò ní rí ọmọ rẹ mú, wọn ò ní rí ọkọ rẹ mú. Èèyàn ní sọ gbádọ̀gbun, èèyàn ní sọ gbádọ̀gbun. Ayé ló ń sọ ẹni tó yẹ ká máa sìn di ẹni tó ń sinni. Kí ni mo pè yìí? Ayé ló ń sọ ẹni tó yẹ ká máa sìn di ẹni tó ń sinni. Ayé ní sọ aláṣọ di oníhòhò, àmọ́ gbọ́, wọn ò ní sọ ọ́ di oníhòhò. Ayé ò ní gbaṣọ lára rẹ, ayé ò ní rìn ẹ́ ní òhò, ayé ò ní ṣá ẹ lọ́gbẹ́. Ìwọ tó yẹ kán máa sìn àmọ́ tó ń sìn yàn lọ́wọ́lọ́wọ́, àánú tó máa rí gbà torí rẹ fi máa dorí àpèsìn, àánú yẹn bà lé ẹ bó ṣe ń gbọ́ mi. Àánú yẹn bà lé ẹ bó ṣe ń gbọ́ mi. Máa fi wákàtí yìí invite àwọn èèyàn tó fẹ́ kán wá gbọ́ ọ̀rọ̀ yìí. Iṣẹ́ ọmọ aláṣẹ jẹ òwò ọmọ aláṣẹ là. Iṣẹ́ òòjọ́ ni gbogbo ẹ̀dá alàyè ń ṣe láti rí nǹkan mú sẹ́nu. Àmọ́ gbọ́, níbi tó o ti ń sáré àti mọ́wọ́ sẹ́nu láìṣẹ̀ láìrò, ayé á sì máa dojú ìgbìyànjú èèyàn bolẹ̀. Lórúkọ Jésù ni mo gbàdúrà, wọn ò ní dojú ìgbìyànjú rẹ bolẹ̀. Lórí ọmọ wọn ò ní dábolẹ̀, lórí ọkọ wọn ò ní dábolẹ̀, lórí aya wọn ò ní dábolẹ̀, lórí iṣẹ́ wọn ò ní dábolẹ̀, lórí àrísìkí rẹ, lórí ríṣe, lórí ìjẹyàn rẹ, ayé ò ní dojú ìgbìyànjú rẹ bolẹ̀. Ilé ayé náà ti máa ń tìyàn wọnú àṣìṣe tí máa ń jẹ́ kí èèyàn tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Lórúkọ Ọlọ́run bàbá ọmọ àti ẹ̀mọ́ ni mo gbàdúrà, ó ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Nígbà tí Ọlọ́run dá ilẹ̀, ó dá ilẹ̀ ẹyọ kan. Àmọ́ ńgbà tí ènìyàn búburú wá sórí ilẹ̀, ilẹ̀ pégba. Òun lèmi ṣe máa ń sọ fún wa ń gbogbo gbà pé ilẹ̀ lójú, ilẹ̀ pégbà, ilẹ̀ pé ẹgbẹgbẹ̀rún. Nítorí lórí ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ló ti tọwọ́ èèyàn jáde tó tún jẹ́ ilẹ̀ lórí ilẹ̀ ńlẹ̀ tá a jọ wà yìí náà. Ayé ò ní sọ ọmú, ayé ò ní sọgbà rẹ dọ̀gbun. Lábẹ́ àkóso bó tilẹ̀ òkórí ni mo gbàdúrà, ìjì ò ní jà ọ́. Now, iṣẹ́ ọmọ aláṣẹ jẹ́ òwò ọmọ aláṣẹ là, kí ni ìtumọ̀ rẹ̀? Iṣẹ́ àti òwò nǹkan méjì ni. Iṣẹ́ àti òwò nǹkan mélòó ni mo pè é? Nǹkan méjì. Ọ̀tọ̀ ni iṣẹ́, ọ̀tọ̀ lòwò. Nígbà tí méjèèjì ṣẹ̀ṣẹ̀ mérè wá la pè méjèèjì ní iṣẹ́. Iṣẹ́ ọ̀tọ̀, òwò ọ̀tọ̀. Ṣó wá rí, tó o bá fẹ́ máa rọ́wọ́ mú sẹ́nu, kó o kàn máa jẹun, kó o máa wọṣọ, iṣẹ́ lọ́ọ́ mọ̀ ṣe. Tó o bá fẹ́ bẹ́gbẹ́ pé tíwọ náà fẹ́ nílé ńlá, tó o fẹ́ ní mọ́tò, tó o fẹ́ wọ dìsáínà, tó o fẹ́ wọ góòlù, òwò lọ́ọ́ ṣe. Yorùbá yẹn ò yé wa o. Ṣé ohun tí mò ń sọ yìí ń yé wa ṣá? Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ máa jẹun, tó kàn fẹ́ máa rọ́wọ́ mú sẹ́nu, kọ́kọ́ mọ̀ pé òun náà wà nílé ayé, to an extent ó wà comfortable, iṣẹ́ ni ó mọ̀ ṣe. Kí ni iṣẹ́? Iṣẹ́ ni ohun tó ń ṣe lákàtà èèyàn tàbí lábẹ́ ilé iṣẹ́ kan tí wọ́n ń sanwó fún ẹ. Òwò ni ohun tí ìwọ fúnra rẹ jẹ́ olùdarí rẹ̀ tó ń ṣe, tó jẹ́ pé ọjọ́ tó dìde ń bẹ̀, ìwọ ni; ọjọ́ tó ṣubú, ìwọ ni; ọjọ́ tó rówó púpọ̀ kó jọ ń bẹ̀, ìwọ ni; ọjọ́ tó wó púpọ̀ wá, ìwọ ni.
Ọwọ́ rẹ lójú owó bọ́ sí, ọwọ́ rẹ lèrè bọ́ sí. Ìwọ ló yọ nínú èrè rẹ láti sanwó oṣù fún àwọn èèyàn. Ìyẹn ni òwò, ìyẹn lèèyàn máa ń ṣe là. Èèyàn kì í ṣiṣẹ́ là. Iṣẹ́ tó ń ṣe lákàtà èèyàn, for instance, ó ń ṣiṣẹ́ níbì kan, salary ẹ̀ 200,000 ni. Am I communicating? Salary ẹ̀ 200,000 ni. Nínú 200,000, o fẹ́ maintain mọ́tò in a month, o fẹ́ repo sí mọ́tò, o fẹ́ repo sí generator, o fẹ́ sanwó school ọmọ, o fẹ́ sanwó ilé. Bẹ́ẹ̀ yóò bá jalè nídìí iṣẹ́ oníṣẹ́, kò lè là. Òun ló ṣe máa rí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ ní báǹkì, tó ń ṣiṣẹ́ nígbà, tó ń ṣiṣẹ́ láwo, tó jẹ́ pé tí wọn ò bá ṣe fraud tó máa ń padà mú wọn, tí ò dẹ̀ pọ́n orúkọ ọmọlúàbí lé, wọn kì í là, torí kò sí ẹni tó ń gba salary. Jókòó kó ṣe analysis yẹn dáadáa. Kò sí ẹni tó ń gba salary tó jẹ́ salary ẹ̀ ló depend lé tí salary yẹn lè là. Do you understand? Kí ni mo fẹ́ fàyọ nínú atótónu yìí? Òun ni pé ìjọ jámọ̀ pé o ní ìdá ti discover ara ẹ̀. Kò sí bí ọpọlọ èèyàn ṣe kú tó, kò sí bí ọpọlọ èèyàn ṣe kéré tó, mo ò fẹ́ mọ bó ṣe tó, nǹkan kan máa wà tó jẹ́ pé tó o bá dáwọ́lé, bí ò bá gbé gbogbo èèyàn, ó máa gbé wọ́. I am giving you that assignment now. Go and work on yourself to discover yourself. Imagine ẹni tó ń ṣe real estate. Ó ta lẹ́kan lórí lẹ́kan, ó jèrè 3 million. Ṣó o lè máa ṣiṣẹ́ lábẹ́ èèyàn kó o gba salary 3 million? Irú iṣẹ́ wo ló ń ṣe ńgbà tẹ́ ẹ̀ gbé kokéènì? Tó bá gba salary 2 million gan, bóyá ìdí báǹkì nìyẹn. Tó bá jẹ́lu òyìnbó ló wà, tó bá ní salary ẹ̀ wọ̀ ti 2 million, 3 million, 5 million in a month, owó Nàìjíríà, you dey play ní. Bills máa gbowó yẹn lọ́wọ́ ẹ padà, insurance máa gbowó yẹn lọ́wọ́ ẹ padà, ìbá ló máa mọ. Do you understand? But tó o bá wà ní Nàìjíríà, try to discover one business or the other that you can be doing. Tó bá sọ pé ìlú òyìnbó pé ju Nàìjíríà lọ, ò ń ṣeré ni. Ibi báyìí lówó tí wọ́n ti wúlò ló ti níyì. Owó tí bí tí wọ́n máa fi ṣe nǹkan tó tóbi, tówó tí wọ́n bá débí tó máa wúlò fún wọn láti ṣe nǹkan tó tóbi, owó wọn lọ́dọ̀ tí wọ́n, sneakers náà máa fi rà. I look at people when they say abroad better, good, abroad is better. O lè lo credit card at any moment tó bá níṣẹ́ lọ́wọ́ láti ṣe one or two things. But I am telling you, owó ọ̀hún gbọ́ òun, owó bí ń gbé bí. Kí wọ́n tó ṣiṣẹ́ láti rí millions lọ́hùn náà, oògùn tí wọ́n máa là ń bí náà máa là. Ìyàtọ̀ pẹ́pẹ̀pẹ́ ló wà ń bẹ̀. Àmọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nìí. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Jacket tí mo wọ̀ yìí, Canada ni mo ti rà á. Owó tí mo fi ra aṣọ yìí ní Canada, mo máa fi ra bàbá voile lace tó heavy, tó jẹ́ pé tí n bá yọ, àwọn èèyàn mọ̀ pé èèyàn dé ní Nàìjíríà. Jacket ni mo fi rà ní Canada. Paris ni mo ti ra iná yìí. Owó tí mo fi ra top yìí nílùú òyìnbó ẹ, ní Nàìjíríà mo máa fi ra voile lace, Swiss voile tó heavy, táwọn èèyàn máa sọ pé yé, ibo ló ti rí? Mò ń sọ nǹkan kan fún wa pé owó ìlú òyìnbó tó bá débí ló máa ń níyì, lọ́dọ̀ tiwọn náà gbèsè ló jẹ́. Hallelujah. So discover ara ẹ. Learn to have a business for yourself. Learn to work on yourself so you can grow. Sọrí ilé ayé tá a wà yìí, ayé yìí ò gbádùn. Èmi máa ń sọ fún wa. Mo máa ṣe illustration kékeré kan nísìn. Illustration yẹn, ó máa bí àwọn kan nínú, but ó better kó má bí wọn nínú, kí wọ́n kàn fi òye, kí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ yìí, kí wọ́n fi inú re.
Kí wọ́n fi gbọ́ ọ̀rọ̀ yìí kó má bàa bí wọn nínú. Àmọ́ tó bá bí wọn nínú, ẹ̀yin tọ́rọ̀ yìí máa ṣe láǹfààní, mo mọ̀ pé ó máa ṣe yín láǹfààní. Kí ni ọ̀rọ̀ náà? Ni pé Bíbélì ò sọ pé ká lo ewé, Bíbélì ò sọ pé ká lo egbò. My dear Christian sisters and brothers, my dear Christians families, everybody that are Christians here, Muslim sisters and brothers, mo mọ̀ ń pa Kùránì díẹ̀, mo mọ̀ ń pa Bíbélì díẹ̀. Mo rántí pé àwọn ọ̀rọ̀ àwọn wòlíì nípa nínú ìlànà Mùsùlùmí, inú àdíìsì ló wà. Ọ̀rọ̀ Ọlọ́run a máa wà nínú Quran one. Mo mọ̀ pé àtọ̀rọ̀ wòlíì àtọ̀rọ̀ Ọlọ́run nínú Báìbù, ojú kan náà ni gbogbo ẹ̀ wà. Mélòó nínú àwa Kìrìsìtẹ́nì la mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó wà nínú Bíbélì kọ́ ló tẹnu Ọlọ́run jáde? Mélòó nínú wa la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú Bíbélì, ọ̀rọ̀ wòlíì ni? I want you to quote me. If you don't understand what I said, please ask question. Just type it on the screen. Now, ṣebí ohun tí wòlíì bá mọ̀ ló máa sọ. Ṣebí bó bá ṣe yé e ló ṣe máa sọ. Má para ẹ nítorí pé òun ka Báíbù. Má kó bára ẹ nítorí pé o fẹ́ jẹ́ loyalist Jésù. Nobody can be a loyalist to Jesus Christ. The only thing you can just do is this: be pure, be clean, be holy, be closer to God. Má ya ère kére fún ara rẹ. Má fi orí balẹ̀ fún Báálì. Má pe ọlọ́run àjèjì tàbí ọlọ́run mìíràn ní ọlọ́run rẹ. Àwọn ohun tó fi lè ṣe Ọlọ́run nù. But when it comes to maybe you using herbs to help your health, to help your destiny, to help your life, ó wá torí pé to you ó gba Ọlọ́run gbọ́, ó wá fi ogún lẹ̀ kí ogún paná ògo mọ́ ẹ lára kó o tó mọ̀nà àbáyọ. Má jẹ́ ntàn ẹ́, èmi á máa sòtítọ́ fáwọn tí Ọlọ́run kó sí àkàtà mi wípé gbogbo ogun kọ́ ló máa ń ṣẹ́. Wo ọjọ́ orí ẹ, wo àwọn problem tó ti ní years back. Ṣé gbogbo wòlíì tó pàdé náà ní fake ni? Ṣé gbogbo àfáà tó pàdé náà ní fake ni? No, but just because àwọn nǹkan kan ti bàjẹ́ kọjá àtúnṣe, òun ni òjò rọ́nà àbáyọ. I tell people, prevention is better than cure. When you protect yourself, when you prevent yourself from unseen problem, most of the time you come out, you overcome the problem before it swallows you than expected. Mo rí tí daddy kan kọ síbẹ̀ yẹn lẹ́ẹ̀kan pé kí n explain more. I will explain because I know raw, raw, raw about all I'm saying. I know the fact about what I'm saying. And people just need to come out of their darkness. They just have to. Now, nínú Bíbélì, ọ̀rọ̀ Paul Apostoli wà ń bẹ̀. Àṣà wà ń bẹ̀ o. Tí àwọn èèyàn bá sọ pé à Bible wà confusing, Bible wà confusing o. Ìwọ ni kó jòkó ká dáadáa, sí analysis yẹ dáadáa, mọ̀ pé eléyìí Ọlọ́run ló ń sọ̀rọ̀ níbí, mọ̀ pé eléyìí wòlíì ló ń sọ̀rọ̀ níbí, mọ̀ pé eléyìí inspiration ló kọ̀ mú wá. Are you getting it? So you will not be confused. Now, ọ̀rọ̀ bó bá lè fẹ́ ìyàwó kan, tágbára ẹ bá ti gbé kinní kan kinní kan, kí bíṣọ̀bù kó jẹ́ oníyàwó kan, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀, wòlíì ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ marriage kò kan Ọlọ́run. Bọ́ àwọn kan wà tí Ọlọ́run fi ṣaṣáájú ẹ̀sìn fún wa. Àwọn aṣáájú ẹ̀sìn yìí ni wọ́n ń wo bó ṣe lè moderate ohun tó wà ńlẹ̀, bóyá wọ́n ṣe gbená ṣe kọ́. Tó o bá ka ọ̀rọ̀ yẹn dáadáa, tó o bá wà careful, wàá tún mislead ara ẹ̀. Òun lèmi ṣe máa ń sọ fáwọn èèyàn pé don't go too deep in everything you study or you want to know about. Just tell God to guide you, tell God to lead you, so you can be led by the Holy Spirit most of the time. Are you getting it? Now, ohun tí mo tún fẹ́ sọ fún wa rèé.
Ará mi olùfẹ́, tó o bá rí i pé ogun kan ń bá ẹ fínra, ó ti gbàdúrà, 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 ogun yìí kọ̀ kò ṣẹ́, kí ló rò pé ó ń ṣẹlẹ̀? Ẹ kọ jáde, mo fẹ́ rí as comment yín. Ó ti gbàdúrà, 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 ogun ò ṣẹ́. Wá gbọ́, àwọn kan ń bẹ, nígbà tógun bá le, tí wọ́n gbàdúrà, tí wọ́n bẹ Ọlọ́run, tí wọ́n wà nú àwẹ̀, ìgbà yẹn lógun wọn máa ń worst sí. Yes or no? Òun lálàpọ̀ ń jẹun lójú oorun. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, tó ń gbàwẹ̀, ìgbà yẹn oúnjẹ tó ń gbé wá rí náà padà gbé wá wá pọ̀, inú ẹkún gbà tó jí. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àbí ò ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Now, ará mi olùfẹ́, kì í ṣe pẹ́ẹ́dùn ẹ̀ ò gbà o. Ọlọ́run, you know I won't deceive you. Àwọn nǹkan kan wà tẹ́ èèyàn bá ti kọjá ẹ̀, ó ti kọjá ẹ̀. Ó máa ń dùn mí táwọn èèyàn ò bá rò títọ́ nú ọ̀rọ̀, àmọ́ bá tọ́lọ́run bá ní kí n sọ nígbà ọjọ́ tọ́lọ́run fẹ́ fún mi lórí ọ̀fẹ́ láti lò láyé, má sọ ọ́. Kìkì ẹni tó bá gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Àdúrà tó ń gbà kúkú gbà, àwẹ̀ tó ń gbà ó kúkú gbà, kì í kú ṣe pọ́lọ́run ò gbọ́. Àmọ́ gbọ́, àwọn kan bẹ tí wọ́n ní àṣẹ lórí ayé. Ọlọ́run fúnra ẹ ti yọ̀ǹda àṣẹ fún wọn lórí ayé láti àtètèkọ́ṣe. Àwọn wọ̀nyí, tó o bá mú ọwọ́ wọn kúrò ní ìrìn àjò rẹ kọ́ ọ tó máa bá Ọlọ́run sọ̀rọ̀, ó ṣeé ṣe kí ọwọ́ Ọlọ́run má farahàn nínú àdúrà yìí. Bíbélì tanná díẹ̀ fún wa. Àwọn kan bẹ tí ń jẹ́ balógun Pọ́ṣíà. Ṣèbí lójú Ọlọ́run ní wàlí Ọlọ́run ti ń gbàdúrà sọ́lọ́run, tí èèyàn dẹ̀ lágbára láti dá àdúrà yẹn dúró kó má gòkè tọ̀ Ọlọ́run lọ. Ṣé ìwọ ò mọ̀ pẹ́ni tó ń ṣe èèyàn kì í padà? Ẹlòmíì máa fi ẹ̀mí ara ẹ̀ dá májẹ̀mú pé tóun ò bá kú sẹ́, ẹni yóò ní bímọ láyé. Wàláì, ó dẹ̀ máa ṣiṣẹ́ tọ̀ lójú Ọlọ́run, ẹni yẹn ò dẹ̀ ní bímọ. Ó di ọjọ́ tí òye bá yí ẹ pé ẹ̀bẹ̀ là ń bòṣìkà, torí pé tó o bá bẹ òṣìkà, ikú máa pẹ́ ni re kí iyì ẹni re tó ṣí. Am I communicating at all? Sọrí ilé ayé yìí, ẹni tó bá fẹ́ gbé, tó dẹ̀ fẹ́ rí gbé, nǹkan méjì ló ń láti gbàgbọ́ nínú ẹ̀. Gbàgbọ́ pé Ọlọ́run wà, gbàgbọ́ pé èèyàn wà. Nínú pé ó gbàgbọ́ pé èèyàn wà ló ti máa mọ̀ pé agbára wà ní Áfíríkà. Ẹni tó bá ní ọgbọ́n kò ní fojú di ohunkóhun. Ẹni tó bá rí tó bọ́ sórí social media, tó bẹ̀rẹ̀ sí ní brag, tó kò bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ̀yin tẹ́ ń ṣe àwọn èèyàn darí, ẹnì kan lo ewé, ẹnì kan lo ọṣẹ, ẹnì kan lo egbò, ẹ̀ ń bá gbàgbọ́ jẹ́, ẹ̀ ń bá mùsùlùmí jẹ́, ẹ̀yin yẹn Ọlọ́run ò like yín. Mọ̀ pé òye kù fún ẹni yẹn torí kò mọ ohun tó ń sọ. Ẹnikẹ́ni tó bá mọ ohun tó ń sọ yóò mọ̀ pé ayé yìí, tó fi mú ọ̀rọ̀ Yorùbá sọ pé ayé máa ń yé sí ìyàn lára, tó fi mú Ọlọ́run ṣiṣẹ́ lórí aláboyún. Aláboyún lóyún, a máa òkú sínú aláboyún fún odidi oṣù 9. Ó jẹ gbígbóná, jẹ tútù, àmọ́ ọjọ́ tí aláboyún fẹ́ bímọ, ó bí ọmọ wẹ́ẹ̀, káwọn èèyàn sọ hallelujah. Èèyàn dẹ̀ ta ọmọ lọ́fà, ọmọ dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀ lójú Ọlọ́run tó dá ọmọ. You don't understand. Gbà pé Ọlọ́run wà, gbà pé èèyàn wà. Ṣọwárí olóye èèyàn kò ní sọ pé kò sí ohun tẹ́nìkan lè fi òun ṣe. Wo, jẹ́ n sọ story kan fún ẹ. Mo mọ arákùnrin kan. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ìlú Amẹ́ríkà lárákùnrin yẹn wà. Arákùnrin yìí súnmọ́ Ọlọ́run gan, àmọ́ bó ṣe súnmọ́ Ọlọ́run tó, kò ní òye. Ó máa ń gbàdúrà gan. Bó ṣe jẹ́ aládùúrà tó, kò ní òye. Ó máa ń gbàwẹ̀ gan. Bó ṣe ń gbàwẹ̀ tó, kò ní òye. Ogun yẹn pọ̀, ó tó má rì kò má rì, kò ní nǹkan kan. Arọ́jú jẹun ẹ̀kan lójúmọ́.
Ó dààmú, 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 dààmú. Oore tó yẹ kó jẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá nínú oore Ọlọ́run lọ́wọ́ ẹ̀, ó wá jẹ́ àkọ́kọ́ oore ó fi lọ Amẹ́ríkà. Mo fẹ́ sọ fún ẹ báyìí pé ogun tó kọ̀ láti bójútó láti Nàìjíríà tó fi sá lọ sí Amẹ́ríkà, ogun yẹn jókòó tì nínú ilé l'Amẹ́ríkà. Ní gbogbo ìgbà ló máa ń gbóhùn nínú ilé láì rí ẹnikẹ́ni. Arákùnrin yìí, ó ti lò 20 years l'Amẹ́ríkà báyìí. Kò níwèé, kò lọ́mọ, kò láya, kò ní nǹkan kan. Kò sí wòlíì tẹ́ bá ní wòlíì kan gbóná, ó máa sọ fún ẹ gbóná wèrè wo. Kò sí ọ̀kan. I believe in God, let me pray. Believe in God, but believe in man too, because God has given the power of dominion to human mistakenly. Ọlọ́run ti fún èèyàn ní àṣẹ tí èèyàn fi lè decide mistakenly. So nígbà míì èèyàn máa ń decide fọlọ́run. Àwa la ọmọ ọ̀pọ̀lọpọ̀. Ńgbà tárákùnrin yìí gbúrò Egbin Ọ̀run, ńgbà tó pè mí náà, ó ní, "Ẹ pray fún mi, màmá." Mo ní, "Pray? Prayer on what?" Torí bóyá sound, mo ní mọ̀ pé ọ̀sìnwìn kan lélẹ̀. Mo ní, "Prayer on what?" Ẹni náà, ẹ kà pray fún mi. Àwọn ọṣẹ tẹ máa ń sọ yẹn, me, I don't really believe in it, but mo kọ, my spirit just tell me pé Ọlọ́run wà nù yín, so just pray for me. Mo ní, "I will not just pray for you. If I have to pray for you, I have to go into the spiritual realm with you. If God asks me to do anything for you, then I will let you know the needful." Ah, Ọlọ́run like nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ah, no, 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 no. Òun ò lè mix Ọlọ́run, òun ò lè, ẹ ti understand bọ́ ẹ máa sọ yẹn. Mo ní, "Anyway, it's okay. The Lord bless you. The Lord will be with you. Take care." Mo lè cut the phone. Ìgbà tó di ọjọ́ kejì, ó wá message lórí WhatsApp. "Hello ma, I saw you in my dream, ma." Ǹjẹ́ kí ló rí? Ọlọ́run ò ní farapamọ́ jẹ́ níyà. Ọlọ́run ò ní farapamọ́ jẹ́ níyà o. Ó wá message, "Hello ma, I saw you in my dream today." Eh? Kí ló wá ṣẹlẹ̀? "Ah ma, please, anything you want me to do, I will do. Anyhow you want me to go about it, I will go about it because of what I saw in my dream." Ṣé dídán ni kọ́ ló ń farahàn ẹ̀ kó tó tọ́jú ayé ẹ̀? Mo bú o, mo bú, mo bú, because tí n bá rí èèyàn tó fẹ́ bà yí ara ẹ̀ jẹ́, mo máa ń bú wọn. Mo ní, "So because you saw me in your dream, you now saw one old, old man that was showing me to you that this person is an angel in form of woman. Go and meet her, she can help you and you will be delivered. So that was why you came back. What if God decide not to show you such? Must you sit down and be expecting oúnjẹ láti jábọ́ látọ̀run? Must you sit down and be expecting success to jábọ́ látọ̀run? Ó gbà wípé inú ayé tá à ń gbé, inú ọ̀run àpáàdì tayé ó le ju the main ọ̀run àpáàdì lọ. Ayé yìí máa lèèyàn ti máa ń fún ẹ lóúnjẹ tí ò fẹ́ kó yó. Ayé yìí lèèyàn máa ti máa fọ̀nà hàn yan tí ò dẹ̀ ní fẹ́ kọ́nà yẹn ó gbé ẹni yẹn. Àmọ́ ó ṣe kọ́ má bàa sọ pé kò ṣe é. Ayé yìí màlèèyàn méjì tí ń rìn tán mọ́nú ara wọn. Ayé yìí màlèèyàn méjì tí jọ ń ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jowú ara wọn láì jẹ́ pé ẹni tó ń jowú èyí tó bá fi nǹkan yìí lẹ̀, àwọn nǹkan tí ẹ ò ní wá bá ẹ. O jowú ẹ, o kò jowú ẹ fẹ́lẹ́ dá ẹ ni. Ayé yìí náà mà ní.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.